Anybody push you into anything that is not true, that is fake, and that can lead you to serious crime, conflict with the rest of the world.
Tell them that.
Don't do it.
Tell them.
This struggle is going on. We are making changes. Àwọn kan ní ẹ kò sí structure. Yes, there is structure. There is structure. Our structure ni pé in the past few days, I have appointed some people to my son, Alagbala, Daniel Alagbala, as my political spokesman abroad. Last August. Now I sat down and wrote another letter to him. You seem to have forgotten, sir. The letter we wrote to here is the truth. Here is now. The situation is worse now than then. Yes, we are working. We are doing a lot of things. And there are a few governments now that are very close to us, that we are very close to. Thank God for Yoruba people who have gone out there to represent me, to bring things to those people that they had never imagined could be happening to a modern country, modern people. That a modern people have been slaughtered. 29,000 Yoruba people have been slaughtered by the Fulani. 29,000. Joking. We Yoruba people want to liberate ourselves from Nigeria, and we are going to do so. I repeat, I shall see it happen.
Amen.
So that's my message. There is no, some people say, oh, kìnìún náà tutù jù díẹ̀ díẹ̀. Yes, deliberately. Wọ́n ní ìkan lára wa.
Ṣe ti gbọ́? Deliberately. Kíní yẹn tutù, movement tutù. Àwọn kan pariwo ó ti kú. Èmi dẹ̀ ti ṣe àlàyé láìmọye ìgbà lórí live show wípé àwọn àgbààgbà náà ní ká sinmi, torí ìwọ tó bá lọ́pọlọ wàá mọ̀ pé ìrìn àjò tó long ni, kò dẹ̀ dìgbà tó bá ṣe bí wèrè. You have to do it with sense. Ìwọ tó bá wà intelligent, tó ní ọpọlọ, wàá mọ̀ wípé iṣẹ́ ọpọlọ ni, no be làwùlàwù. Ẹnu ká jókòó lórí social media, ká máa sọ̀rọ̀, ká fẹnu ṣe foundation, ká kọ́ mansion tí èèyàn kan ò tí ì kọ́ rí, ká kún, ká kọ́ àwọn oríṣiríṣi nǹkan síbẹ̀, àbí ká fẹnu build mọ́tò tí ò lè wáyé tí ayé á fi parẹ́. Ìyẹn kọ́ là ń sọ. We are talking about reality, not fantasy.
Yẹ wá wọn lò ní wọn ló náà elect ní president, wọn máa swear in ní May 29. So we held meetings upon meetings upon meetings to find out how do we relate to this. And our response is as follows. We congratulate our brother for winning the election.
Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn, bàbá mi. More respect, bá mi. More respect, Professor Banji Akíntóyè. Ẹ gbé dáyà jù báyìí lọ, bàbá, ẹ pẹ́ fún wa. Ah, Ọlọ́run, àgbàlagbà ni yín. Mo tap lára wisdom yín, bá mi. You are highly intelligent. Ẹni tọ́lọ́run mi bá wùn ló fi ń ta lọ́rẹ. Ẹni tó bá yé lọ́rọ̀ yẹn yé pẹ̀lú statement ẹ pé congratulate Tinubu. Ṣáà ń jà ni à ń jà. Yorùbá Nation ò bá Tinubu jà. Yorùbá Nation ò bá anybody jà nílẹ̀ Yorùbá. Aláǹjà fún ilẹ̀ Yorùbá, that Yorùbá land must be great again. Kí ló dé ta fẹ́ bá wọn jà? Àfikúnlé anybody now. Yes, torí wípé tó bá yá, gbogbo ẹ̀ náà yìí máa jọra wọn. Bẹ́ẹ̀ ni, àwa ò sọ wípé a fẹ́ bá anybody jà, a fẹ́ bá yé ẹnì kankan jẹ́. Òun lẹ ṣe rí láti ìgbà tá a ti ń ṣe movement, tá a ṣe ń ṣe pẹ̀lú ọpọlọ. Ẹ̀rí ká lọ ṣe rally, gbogbo bí ta ti ṣe rally, ká bà nǹkan jẹ́ àbí ká dáná sunlé. Kì í ṣe pé a fẹ́ bà nǹkan jẹ́, a fẹ́ ṣe kinní kan, torí pé àtúnṣe làwa dúró fún. So ẹ̀yin tí bàbá bá congratulate Tinubu, tí ẹ̀yin kan wá sọ ṣé ó yẹ kí bàbá congratulate, kí ló dé tí bàbá ò yẹ kó congratulate Tinubu? Is Tinubu not Yorùbá sàn án? Bàbá Akíntóyè, ṣé wọn ṣọmọ ilẹ̀ Yorùbá ni? Ara àgbààgbà ilẹ̀ Yorùbá náà ni gbogbo wọn jọ jẹ́, ṣùgbọ́n iṣẹ́ tí oníkálukú wọn ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Tinubu ló ń believe in one Nigeria. Bàbá Akíntóyè láwọn ò believe in one Nigeria mọ́. Àwa ilẹ̀ Yorùbá ti tó, ẹ jẹ́ ká dá dúró. Kí ni ó fa ìjà àjàdíjú pé ká para wa? Kí ló bá dínú pé kán congratulate èèyàn? Kí ló bá ah Ṣé ẹ indirectly ẹ ń try láti sọ ń sìn pé bàbá Akíntóyè ò gbúdọ̀ relate pẹ̀lú Pa Adébánjọ àbí bàbá Bọ̀dé George àbí bàbá Fásọ̀rántì àtàwọn àgbààgbà tó kù? Ọba ló ṣe ń ronú bí ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe ń ronú bí ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ gbogbogbò là ń sọ, not private now. Tó bá ní personal hatred àbí fight láàrin ara wọn, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n tó bá ní wọ́n dìde fún ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni, kò mú hatred dání. Ìwọ tó bá yé tó níbi, kò mú hatred dání. Àṣà àgbàlagbà tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye, tó ní àròjinlẹ̀, tó tún rí ọjọ́ ọ̀la, ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa àwọn ọmọ kékèké tí a ò rí, àtàgbàlagbà míì gan ò rí, bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe òní wọ́n ṣe ṣe yẹn. Kudos to you, daddy.
But we want the world to know that that is not enough reason for us to stop the Yoruba self-determination struggle. Even if he becomes president and he's president for 4 years or 8 years and so on, it is only a short time in the life of a nation. When General Obasanjo was asked to be president in 1999, we were all dancing. If we had left Nigeria at that time, it would have been a lot better for us.
Ṣé ti rí?
Today, General Obasanjo himself admits
Ẹ̀yin náà wo ibi tí bàbá tó ti jáde. Ah, daddy, you're too much. Ní ìgbà tí Ọbásanjọ́, ní ìgbà after ọ̀rọ̀ late Abiola tí wọ́n padà wá gbé Ọbásanjọ́, ṣebí ìyá ní àwọn ìfẹ́ jà lórí ọ̀rọ̀ Abiola bọ̀, àwọn kan náà sọ pé ṣèbọ́dẹ̀ ti gbé fún Ọbásanjọ́, kó gbàgbé ẹ̀. Ìgbà tó yẹ pé àwọn náà ní nǹkan ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ìgbà tó gbé fọ́básanjọ́ títí ọdún 8 tí Ọbásanjọ́ lòun bẹ̀ di èní, mo bí ẹni kí nìkan torí tọ́ka sí tí Ọbásanjọ́ tó ṣe sí ilẹ̀ Yorùbá? Kí ni ilẹ̀ Yorùbá gain lára Ọbásanjọ́? Ibo ni Ọbásanjọ́ gbà dúró sí tó ti support ilẹ̀ Yorùbá àbọ̀mọ Yorùbá? Kàkà tí ó fi support àwọn ọmọ Yorùbá gan, ó ń gbé wọn sínú prison, ó ń bá wọn, ó ń kọ́ wọn kó kiri ní, ó kàn dá gbogbo everything rú. Ọbásanjọ́ hate Yorùbá people and hate Yorùbá land. Ohun yẹn nìyẹn. Màámi, daddy mi, ẹjẹ́ wọn ti gbé fọ́básanjọ́, ṣebí Yorùbá náà ni, ẹ lọ sí mi. Wọ́n dákẹ́ wẹ́lo, wọ́n dákẹ́, wọ́n ṣe kí ni wẹ́lo, wọ́n ti gbé fún Yorùbá, Yorùbá ṣe kíní kan. Ọdún 8 tó Ọbásanjọ́ lò, kí ló ṣẹlẹ̀? Nothing. Tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọ̀run ò padà yá jábọ́, ẹ̀dìyẹ ò padà tọ̀, ọ̀sán ò padà dòru, kò sí nǹkan kan tá a rí gé, kò sí nǹkan. Ọ̀tà gan tó náà ti wá ń bẹ̀, ṣebí ẹ̀ náà, ṣèbẹ̀ rí gbogbo ọ̀nà Ọ̀tà, ṣèbẹ̀ rí gbogbo wọn lógùn State, ṣèbẹ̀ rí gbogbo many things. Tẹ́ ẹ bá tó wá jẹ́ kí wọ́n fẹ́ lo the same tactic fún yín, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ wọn tí ẹ̀ tí ì lò fún yín gan-an náà, ẹ ti ẹ̀yin kan tí ẹ̀ dára yín ní, tẹ́ ẹ̀ believe nínú ara yín, tẹ́ ẹ̀ mọ̀ wípé èèyàn máa ń sacrifice fún nǹkan ni, ẹ̀yin gan tí ì lò fúnra yín. Ẹ ìgbà tó dẹ̀ ti declare Tinubu yẹn, kò tún sí nǹkan míì tá fẹ́ sọ mọ́. Àwọn ẹlòmíà ní à kò yẹ a máa tá bá tún lọ sí kinní kan fẹ́ bàjọba Tinubu jẹ́. Òun ni bàbá sọ níbí, àwọn congratulate ẹ o. Lótìtọ́ ni wọ́n gbé fún Ọbásanjọ́ náà, gbé fún ẹ̀ náà, declare Tinubu o. Now bàbá wa ń sọ wípé ní the same some years back tó nǹkan ṣẹlẹ̀ náà tí wọ́n gbé fọ́básanjọ́, kí ló ṣẹlẹ̀ after tó Ọbásanjọ́ kúrò ńbẹ̀? Ìgbà tó Ọbásanjọ́ wà ńbẹ̀, kí ló ṣẹlẹ̀? Nothing. Ìgbà tó kúrò, ṣé wàhálà ò continue náà ni? Ó continue ni. Tẹ́ ẹ bá tó wá sọ wípé torí wọ́n declare Tinubu nísìnyí, ẹ yo ẹ kìnìkan kìnìkan, ẹ ká tó dijú báyìí, kó dijú kó tó làbẹ́, ọdún 8 náà tún ti pé. But bàbá Akíntóyè, more respect for you, sir. Eh? No cap. Bàbá ní no, àwọn ò ṣe irú eléyìí tí wọ́n ṣe fún Ọbásanjọ́ lọ́jọ́ sí o, tọmọ kékeré ń sunkún, tán rọra mú búrẹ́dì tán rí bọ́ lẹ́nu, gbàjà búrẹ́dì sí lẹ́nu. Struggle yẹn continue even as Tinubu, pé wọ́n gbé Tinubu síbẹ̀ as a president. Ibi tí ọ̀rọ̀ yẹn kàn wá dúró sí sìn náà ni wàhálà, torí gbogbo ẹ̀gán ti dojúrú báyìí, àti ẹ̀wà mọ who is who, Nigeria politician, gbogbo ẹ̀ kàn become like a Nollywood, kò tiẹ̀ yéèyàn. Ẹ wò àwọn LP 77 àti PDP, wọ́n ṣe protest, wọ́n láwọn fẹ́ interim government kan má sún ẹ̀yìn Tinubu. Àwọn APC táwọn náà win, tán declare wọn pé winner ni, àwọn náà ṣe protest. Wọ́n ní LP àti PDP tán bá tamper. In fact, Fẹ́mi Fani Káyọ̀dé sọ wípé Tí LP àti PDP tí wọ́n bá lọ ṣe anything tí wọ́n jẹ́ kí wọ́n sún ẹ̀yìn Tinubu as the next president, ológun máa ṣẹlẹ̀. Ìwọ́dẹ̀ rò pé eré ni, torí pé ọ̀rọ̀ yìí báyìí, àmọ́ ibi tó máa já sí ni. Àwọn ọmọ LP náà ti takú yìí báyìí ìpèsè ohun tí hey, LP people, una wicked o, una don dey carry Tinubu go where you no know. Hey. Ṣé o ti gbọ́? Àwọn ọmọ LP ti lọ dig file case drug kìíní tí Tinubu ní ní US, wọ́n ti dig ẹ̀ jáde. Abálájọ, ṣé mọ̀ yín pé kò sí kankan nínú ọ̀dọ̀ wọn ní US tó congratulate Tinubu as a president declared? Tinubu gan ti fárígá pé ìyá yín, kí ló ń ṣẹlẹ̀? Ẹ kúkú mọ bàbá, kí ló kàn? Nǹkan tí ò bá ti pay ẹ̀ kò, tí ò bá ti pay ẹ̀ ìyá anybody. Ó ní kò sí nǹkan tó ó bá wù Joe Biden kó congratulate, ó bá wù kó má congratulate òun, òun ṣáà ti móyè yìí jẹ. Ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ. Àwọn ìjọba UK gan-an, wọ́n ti ní àwọn ti list orúkọ àwọn bíi 10 tó ń ṣe bíi tó ń ṣe radical, tó practice election malpractice during the election, tó ń ṣe oríṣiríṣi. Wọ́n ti list orúkọ wọn dé about 10. Fàdìbìkà ní Káyọ̀dé wọ́n lẹ́lẹ́fọ̀ọ́ o, ó lẹ́fọ̀ọ́ tó wò ó ṣe àtọ̀ o, wọn ti dárúkọ ẹ síbẹ̀, ó ti bẹ̀rẹ̀ wèrè. Ah, Nigeria is a joker. Tó o bá fẹ́ wá nǹkan tó máa fi ṣe movie, Nigeria situation ni. Ibo ni country wo ló ti rí tí èèyàn tó declare winner, èèyàn tó lose election, ó normal láti ṣe protest, bóyá ó discover àwọn nǹkan kan tí kò yẹ kó happen ni, with fact ṣáá ni o. Táwọn yẹn bá protest àti ẹ̀sìn tó gbọ́, èwo tún ni èèyàn tó win, ìyẹn náà tún protest wípé ẹni láti lọ gbà ní ẹjẹ́, ẹni láti gbà ní. Àwọn LP ní no, àwọn ò fẹ́ interim government làwọn fẹ́, ò gbọ́dọ̀ sẹ́yìn Tinubu. Àwọn tí Tinubu jáde, wọ́n ní no, kò sẹ́ni tó lè stop ẹ̀. Tí gọ́ọ̀mẹ̀ntì bá try tán bá sẹ́yìn Tinubu, wàhálà máa ṣẹlẹ̀. Àwọn ọmọ Tinubu ń sìn, àwọn wá ń protest náà again wípé dandan dandan ni wọ́n ní láti sún ẹ̀yìn Tinubu. That means pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin yẹn, wàhálà ń ṣẹlẹ̀. Ẹ pàgbò tó ń mì tó ń mì tó ń mì. Nigeria is a joker. Nollywood, Yorùwood. Òun ni ẹ̀yin kan wá gbẹ́nu gbẹ́kúgbé. Ẹ jẹ́ sáré lọ ọbẹ̀ fún yín. Ẹ mà sáré bá mi gbọ́ ọkọ̀ yìí o, àwọn ọmọ omi ìnira.
Àwọn olórí kó lórí tí à ń rí kákàkiri, ààrẹ náà ló ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation yìí, tó ń ṣẹlẹ̀ láwọn ìjọba tá a ṣe kákàkiri, ó ń ṣẹlẹ̀ kákàkiri. Nígbà tẹ́ ń tẹ̀lé àwọn olórí, tẹ́tí rí gbogbo àṣírí wọn, tẹ́tí rí gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe, àwọn nǹkan tó promise yín pé ah, freedom fighter ni o, à ń jàjà òmìnira náà, ṣe bá ń ṣàwọn. In the course of that ìjà òmìnira lẹ̀ ń dáwó tẹ́ ń lọ ṣiṣẹ́, gbogbo ìlágùn yín lọ́sàn-án lóru. Ẹni tí òrówó dá, ìyẹn ń fi ẹ̀mí ẹ̀ wéwu. Ọba ti ní rálì ya, bóyá ó lọ́ọ́ ayẹta lára, bóyá kò ní agbéra síta ṣàyà gbangba, àtẹ̀lé wọn lọ lọ́sàn-án lóru, àwọn mọ́tò risk life ẹ̀ ṣe understand? Àbí tó bá ní kankan ilé ìjọba aṣòfin yá, àṣàyà gbangba wọn lọ, ọlọ́pàá kíbọn, wọn á fèsì ọlọ́pàá. Àwọn youth wa kan lọ sí barrack sójà nígbà kan nílùú kan, mo ti gbàgbé orúkọ ìlú yẹn, lọ́nà àwọn Ọ̀ṣun, lọ́nà bóyá lọ́nà Kwara something, tí wọ́n lọ sí barrack, òjijì barrack army níjọ́ yẹn lọ́wọ́ tó lọ ṣe. Ẹ̀yin kan, wọ́n kan wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin kan ẹ wá jókòó sí kọ̀rọ̀ ìpẹ́rẹ́ ayé lórí, ẹ̀ ń gba owó, ẹ̀ ń gba 30 million, ẹ̀ ń gba $50 million, ẹ̀ ń gba $100 million, ẹ̀ ń gba one one, ẹ̀ ń gba 30 million, 50 million. Ẹ̀ máa parọ́ pé fẹ́ lọ sí medical clinic kan, ẹ̀ máa gba 30 million. Ẹ̀ bàbá Akíntóyè, àwọn fẹ́ lọ sí medical clinic kan ní Italy, àwọn fẹ́ lọ sí Germany, àwọn fẹ́ lọ sí ṣe meeting kan ní Canada, àwọn gba 30 million, 20 million, 50 million. Wọn ò dẹ̀ kúrò ní Kotonu tó wà, wọ́n ń parọ́. Wọ́n wá sọ ọmọ Yorùbá àti Sunday Kotonu náà, ìyẹn náà fún ara rẹ̀ náà, ìyẹn náà jókòó. Wọ́n kú ti sọ pé olóṣèlú ní tẹ́lẹ̀ pé torí pé kò ráyè lọ́dọ̀ ẹ̀, kò rí ayè lọ́dọ̀ Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ò fún ní face, Ṣèyí Mákindé tánù, Ṣèyí Mákindé ò gbà, kò fún láyè lọ́dọ̀ ẹ̀ ni ó ṣe wá dá ó fi kọ̀kọ́rọ́ wá darapọ̀ mọ́ Yorùbá Nation pé kàkà kó kàkà kíkú má jẹ sèse, àwọn máa fi ṣàwàdà nígbà tó jẹ́ pé nínú ìbàjẹ́, nínú ìdọ̀tí, nínú ìwà ìpáǹle, nínú ìwà ìdọ̀tí, ìwà títí ò lè bọ́ tójú méjì ò lè rí làwọn ti ń jẹun gbó.
Ẹ máa gbọ́ dẹ̀, ìyá ti yín rí, ó rí ṣé ìyá ti yín ìbàjẹ́ pé ó rí chance nínú politics ní Lagos State tó ń claim. Àwa darapọ̀ mọ́ wa, kò lè darapọ̀ mọ́ wa. Wọ́n ti try títí títí, ó gbégbá ààbò, ó lulẹ̀ pín. Wàláì, unity ẹ̀gán lásán kò win ẹ̀ orógó. Ìyàwó àrò Lọ́rùn pé ibi ló máa kú sí, ó ẹ̀ lè kú sí wa lọ́rùn. Àwa kọ́ la bá ti yín jẹ́, àmọ́ àwa ti gbọ́dún ìwé ìtàn ipò ti pẹ́tẹ́ tí ń lé leadership kiri. Ẹ ó ṣe títí tí ó wù yí kẹ́dọ̀ lórí ọba ẹlẹ́dàá ò gbàdàgbà, torí ọ̀dàmọ́ yín nǹkan tí ò yé yín nìyẹn, máa le títí tí tẹ́ fi máa darúgbó ní. Ó wù yí kẹ́ ẹ dolórí, ẹ ṣáà wù yí kẹ́ wà níbi pàtàkì kan pé kínní ẹ gbìyànjú tí ọ̀dọ̀ tí ibi tẹ́ nọ́mbà 18 18 ló padà bá dé. Ẹ̀yin ọ̀dọ́ tó kábíyèsí gan tẹ́ tó wá fẹ́ jẹ yes aṣọ lórí. Ìgbà tí Ọlọ́run máa bá ti gbogbo ẹ̀ jẹ́, wọ́n padà lé kábíyèsí tó kábíyèsí ní àtẹ̀yẹ àti kábíyèsí ìgbẹ́ là ń fẹ́ wé. Wọ́n tún lọ gbìyànjú, wọ́n láwọn fẹ́ gbẹ́gbó tí ìbò, wọ́n fẹ́ jẹ governor Lagos State. Wàláì, èèyàn mẹ́ta ò padà gbọ́ 2016. Àṣé ohun tábí níbi ni wọ́n wá rò ó pin. Wọ́n wá rí Yorùbá Nation, wọ́n ti wá rò wọ́n wò látọ̀kan pé ó dẹ̀ pàwọn eléyìí gọ̀dí ẹ̀bí tó bá rí wọn náà máa kọ́kọ́ kórúkọ gbogbo wa. Wọ́n lọ ṣiṣẹ́ lé lórí. Ọlọ́run yàrá yọ wáyé nìkọ̀ọ̀kan. Ẹ̀yin tó kù, ibẹ̀ lẹ́ máa jẹrà sí. Nǹkan tẹ́ ẹ máa ṣe náà lẹ́ máa mọ nǹkan tó kù tẹ́ máa fàyè yín ṣe ó lẹ́ tí ń ṣe yìí. Ìyàwó tá à ń bá lò pọ̀ tí ń ya sófà tí ń ya sófù tí ó bí ní ó ní tí bí òun tó kù yín kù láyé yín, òun ní kéde máa rojọ́ kiri. Igbe kíké ni iṣẹ́ ẹyẹ. Nígbà tá Ìgbòho bá ń ṣe ayé tiẹ̀, yín ní láti máa sunkún ni. Nígbà tó yẹ pé Ìgbòho náà burú, tó fi ìdákẹ́jẹ́jẹ́jẹ́ tí ò tiẹ̀ wúkọ́, kò wúkọ́, kò àti ẹ̀gbọ́n nǹkan kọ́kọ́ rọra fọwọ́lẹ́rọ́ kàn wò wá báyìí, ìyẹn sì hàn yín lè mọ̀, ó ń waná gbígbóná sí yín lórí, ẹ̀ lè sùn, ẹ̀ lè wo. Bàbá wa réyàn tó bá wá advice yín inú group bí tẹ́ ti ń gbé bàbá Akíntóyè àti Ìgbòho àti Kóìkí. Kóìkí ló tẹ̀ tún ṣe yín mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo kàn dẹ̀ wò yín inú group títí tí pé kí ló ṣe yín gan-an? Kí ni Kóìkí tó rà ń gba yín tẹ́ tó ń wọn Kóìkí lépè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Kí ló dé? Tàbá wá rí ẹnikẹ́ni tó bá wá yẹ̀ yín lọ́wọ́ pé à èyí tẹ́ ṣe yòókù díẹ̀ káàtó, Adéníkẹ́ ò fi wàláì ká ló lájẹ́ ni á jáde lọ́sàn gángan. Adéníkẹ́ ò fi, kí ló dé táyé tí ẹ ṣe jóná báyìí ganan? Ṣó ò níṣẹ́ ní US ni? Ṣówó bàbá ẹjọ́, ṣówó bàbá pọ̀ tó yẹ US ni? Torí Adéníkẹ́ òfin àti Bọ́lá kó àbí kí ló porúkọ ẹ̀? Ó ga ọ yín, èpè iṣẹ́ ní àárọ̀, ọ̀sán, alẹ́, kò dé sí gbogbo ṣó ibi tọ́rọ̀ tẹ́tí máa fúnra sí Adéníkẹ́ òfin. Ẹ ti rí i pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní problem, serious private internal problem wọn. Wọ́n believe pé Yorùbá Nation náà máa wá hàn lé ìṣẹ̀ sí awakọ́lá kó bá yín. Kò sí gbogbo show tó wà lórí social media, Yorùbá Nation o, fracas o, anywhere, àárọ̀, ọ̀sán, alẹ́, òru, Adéníkẹ́ Òfin wà bẹ́ẹ̀. Bó o rí comment ẹ̀ wà láì, ó wà lábẹ́ bẹ̀ í Adéníkẹ́ Òfin. Àwọn yẹn ò lójú oorun, wọ́n ti di pẹ́pẹ́yẹ. Èdùmàrè gbàgbé àti sùn pẹ́pẹ́yẹ. Ta ló ń ṣe Adéníkẹ́ Òfin tó mú elépè tó tó báyìí? Àbí kí ìpè ara ẹ ló jà ẹ báyìí? Ṣé o mọ̀ ẹ́ pé ó ti pẹ́ tipẹ́ tipẹ́ tó ti wà bẹ́ẹ̀? Ṣé o mọ̀ ẹ́ pé o máa ń bè lórí show mi ní tẹ́lẹ̀ pé ìyé dára, má block mi, má block mi? Àwa èmi ò fi gbàkọ́gbà tiẹ̀. Àṣé spirit mímọ́ pé ò ṣe é súnmọ́. Ìwọ tó bá ń rìn pẹ̀lú Adéníkẹ́ Òfin, bẹ́yọ̀ ò bá ṣe ló ti réyàn tí ẹ ti bá ẹ, ó ti kú tán, ò tí mọ̀, torí ó mọ̀ ẹ́ pépè máa ń ràn yàn. Ogun tó ń jẹ Adéníkẹ́ Òfin, tó bá lọ close mọ́ lásán, ó ti tap ń bẹ̀ tí ẹ bá ẹ nìyẹn. Because tó bá ṣí ojú inú, tó bá rí ogun tó ń jẹ Adéníkẹ́ Òfin, wàá sún bíi mile 20, 20 miles pé àbí forever eléyìí sún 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 sún. Jesus, fọ́nì náà, bó ṣe ń ṣe èpè yẹn lógún yẹn ń lékan sí nínú ayé ẹ̀. Bó ṣe ń ṣe èpè yẹn lógún yẹn ń jà. Bó ṣe ń ṣe èpè yẹn lógún yẹn ń jà. Tẹ́ bá rí wọn nu group, wọ́n ti di wèrè síbẹ̀ o. Kò sí nǹkan méjì tí wọ́n ń sọ ń bẹ̀: èpè, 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 èpè. Ẹ̀dẹ̀ wàá rò wípé pẹ̀lú gbogbo èpè tẹ́ ń ṣe, ẹ lè láṣeyọrí? Ẹ lè ní. Bẹ́ẹ̀ ṣe ń gbó kiri náà lẹ máa gbó. Ṣebí láti ẹ̀ lẹ ti ń gbó. Ah, December tó ti fẹ́ dé, ẹ rí Happy New Year la máa tó ké.
Lórí èpè àti gbígbó yìí náà ni kò ní sí nǹkan kan. Ìyá tẹ̀dẹ̀ ń tẹ̀lé kiri, ìyẹn kúkú ti mọ̀ pé òfo lórí òfo náà ni. Lẹ́yìn kó parọ́ kan fún yín, kẹ́ tún máa tó bá ti gbérọ́ kan fún yín báyìí, kẹ́ máa rán, kẹ́ máa rán, ìyẹn lẹ máa rán fún 3, 4, 5, 6, 7, 8, how many months. Tó bá rí pé yẹn tún ti já, tún wá tún gbé míì sílẹ̀, ẹ̀yìn ẹni kẹ́yìn dẹ̀ máa bá yí nǹkan tọ́lọ́run gbé sínú ayé yín nìyẹn. Tẹ bá dẹ̀ wo bó ṣe ń lọ, ẹ rí wípé gbogbo àwọn tó ń lẹ́rí mọ́ ọ̀rọ̀ ìyá wọn, ìyá wọn òmìnira níbi tí side ọ̀dọ̀ wọn yẹn, ẹ̀ṣẹ̀ wọn ti pọ̀ jù níwájú Olúwa. Ọlọ́run ti gbéṣẹ́ tí ò kàn wọ́n, tí ò lè yé wọn tán, lè bọ́ńlẹ̀ nínú ẹ̀ láéláé. Ó ti gbé kà wọ́n lọ́wọ́, ó ti gbé kà wọ́n láyà. Ẹ rí bó ṣe wá ẹrù ayé máyà ni. Tí ó bá wá ẹrù ayé máyà, báwo lèèyàn ṣe ń ṣe show round the clock tí ò ní topic tó lórí tó nídìí? Kò sí kankan. Gbogbo wa kàn máa gbà ọ̀rọ̀ sí wọn ra wọn lẹ́nu. Kò sọ̀rọ̀ gidi ju èébú, èpè, bàbá Akíntóyè àti Ìgbòho òní topic one, topic two ò lè pè any other thing. Bábù ìyá mi, ọ̀pọ̀rọ̀ kágbá afẹ́fẹ́ ló ń gbé lọ. Àwọn ilé tó kù tí wọn náà tí mi ìrántí sọ, bá mi drop ẹ̀ síbi comment section. Bóyá o mọ̀ wípé comment ẹ ṣe pàtàkì, ó ṣe kókó, torí mò ń lẹ́ǹ látara yín, ẹ̀yin náà bóyá ẹ̀ lẹ́ǹ látara mi. Ọ̀rọ̀ tó wà nílé àjọ ní láti fọ̀rọ̀ jómi tó rọrọ̀. Gbogbo ọwọ́ tó ń comment pátápátá, àkàndò ní mo yín, ọpọlọ yín ò ní dọ́bà. Ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, àjọ lájọṣe pẹ́pẹ́pẹ́ ni o. Ilẹ̀ Yorùbá yìí, a máa gba Yorùbá nation gbígbà ni. Yorùbá land must be great again. Bó bá jẹ́ few of us náà la make it great, orúkọ wo ní kúrò ní ìwé ìtàn. Má ṣe ohunkóhun tó bá ṣe nu movement torí ìdí kan àbí ìdí míì. Ṣe wholeheartedly ipò òun ṣe fún ìran ẹ̀. Àwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ Yorùbá dó, àtẹlẹ́dàá gbogbo wa á san oníkálukú lérè iṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, má sì gbàgbé o, jọ ti bá mi subscribe sórí YouTube channel ọ̀ọ̀. If you never subscribe, wetin you gain now? Support my brand. Ó yá, bá mi subscribe, bá mi pe colleagues ẹ, mummy, daddy, ó yá, bá mi gbọ́ wọlé. Ire o.